Alhamdulillah wa salatu wa salam ala rasulillah, amma ba'd, fassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Fún ẹni tí ì bá ṣe àjòjì ibi tí mo wà yìí, yóò rí wípé Central Mosque ìlú Ògbómọ̀ṣọ́ náà ni mo wà yìí. Ẹ gbé sókè díẹ̀ báyìí kó má bàa dàbí ìgbà tó yẹ pé bóyá background rẹ̀. Ẹ jẹ́ n fọwọ́ kan o, ẹ ti rí. So àbí Allah subhanahu wa ta'ala kó bá wa lọ́rẹ̀ mí imam wa lórí dáadáa. Ìgbà tí mo ń bọ́ wà bíbà ẹ̀, mi ò pe imam ẹ̀ torí wípé alákọ̀ọ́kọ́ mi fẹ́ kán mọ prepare pé mo ń bọ̀, and again mi really wá wọn wá. Imam tuntun ni mo ní mo wá kí pé kásì ẹjọ́ kí ìran. Ṣùgbọ́n gbà tí mo dé, àwọn tí mo bá wọ́n ní wọ́n tí resume sí ọ́fíìsì. So wọ́n kọ̀ pé ká wá ṣe fídíò yìí ká fi jẹ́ kán mọ̀ wípé à ń retí ìmáàmù Rábítà. Àbí Allah subhanahu wa ta'ala. Aláàkọ́gbà náà mọ́ gẹ́gẹ́ bí mo ti sọ lánàá wípé àwọn nǹkan kan wà tó ṣe wípé èèyàn kì í tẹ́rí sí. Ẹ tán fi jẹ̀mọ́ọ̀mù náà mọ̀ wípé n tóun ò lè tẹ́rí sí ni. Bá dẹ̀ ṣe sọ wípé oyè lékún oyè ni láti ìmáàmù ààfin ó wá di kíni o, ìmáàmù Rábítà, kìí ṣe ìmáàmù Ògbómọ̀ṣọ́. Ẹni yẹn náà mọ̀ fúnra lára rẹ̀. Ṣe mọ̀ pé Yorùbá sọ pé ẹni tó burú mọ̀, wọn ló ń retí ẹni tí ó ṣe kíni, ẹni tí yóò sọ fún un. Ẹni tán sì ń tàn náà mọ̀, òun ò sí ẹ̀ nídìí ẹni tí ó ṣe kíni o, ẹni tí ó sọ fún un, tó rò gangan mọ̀. Ẹ̀ mọ́sálásí yìí, ìmáàmù tó sì wà ń bẹ lọ́wọ́lọ́wọ́ báyìí tí ó sì sẹ́ni tí ó yọ kù pẹ̀lú agbára Ọlọ́run, ẹ̀ òun náà ni dòkítọ́rù wa Tọ́lá Yunus. Àwọn kan sì tún mọ́ sọ wípé Dr. Yunus Tọ́lá, méjèèjì náà òun náà ló lọ. Ó sì ẹ̀ ṣe mí lè mọ̀ gan pé bàtà tó fẹ́ kírun gèmí mo tó kírun fáwọn èèyàn tí mo rò pàṣẹ ẹ̀ tó fi rí ìmáàmù kíni o, ìmáàmù tuntun, ṣùgbọ́n ìmáàmù tuntun ò tí wà. Ìyẹn ló ń túmọ̀ sí wípé tọ́lá àwọn èèyàn mẹ́sẹ̀jì mi gan, wọ́n sọ fún àwọn èèyàn bí program tí mo ṣe lánàá wípé sánà ni àná ni àbíjẹta, ó dà pé àná ni pé ẹ mọ̀ mí kan. Àwọn èèyàn mẹ́sẹ̀jì mi pé à ẹ ṣé tó ṣẹlẹ̀ yẹn, ṣé mọ̀mù sí ìyá ẹnìkan sọ pé èmi sọ mọ̀ Ògbómọ̀ṣọ́ o, ṣùgbọ́n mọ̀mù èmi láìkí wọn gan, kán mọ́ yọ mọ̀mù wa kúrò, kò sẹ́ni tó lè yọ mọ̀mù. Àà àwọn tí ń sọ̀rọ̀ yẹn gangan fúnra lára wọn, ẹ mọ̀ tá à ń sọ ni ẹni tí ó fìyàn jẹ oyè kóyè yẹn tó lè nítumọ̀, ẹni tí ó fìyàn jẹ náà ó nítumọ̀. Tẹ́ni tó bá ti wá fìyàn joyè ò bá ti nítumọ̀, bó o lo yóò ṣe wá ṣe kí ni o, yóò ṣe wá nítumọ̀. Ẹ̀yin rẹ́ nìkan rí tí wọ́n mú lọ bí kan pé kó wá lọ jẹun tó náà tó wá ń pè yàn kan mú yàn lọ bì kan wá pé wá o, mo fẹ́ fún ọ lóúnjẹ ńlé oúnjẹ o, òun náà tó wá ní ẹlágbájá yàwó náà mọ jẹun síta ni lọ́rùn, sẹ́ni tó fẹ́ sanwó ẹ̀. Àwọn tó wà ń bẹ̀ náà ò wọ́n tó ẹyọ kan lẹ́gbẹ̀ẹ́ ìmáàmù. Eléyìí sọ̀rọ̀ èbú, eléyìí sọ̀rọ̀ à àwọn ọmọ yìí ò lẹ́kọ̀ọ́ kíní kan nǹkan kan. Wọ́n ní gbogbo ẹni tó bá ti ṣàgbàdo mọ́dì yóò ṣe kíni, yóò dá láwàdà adìẹ. Ìṣesí yẹn dàbí ìṣesí ẹni tó fẹ́ ń so àgbàdo mọ́dì ni. Wallahi ìyàwó ẹsẹ̀ tí mọ́ ríyàn fín. Ṣùgbọ́n ẹ mọ̀jà jẹ́ ẹni tó ṣe wípé àwa gangan fúnra lára wa gẹ́gẹ́ bí àgbàlagbà láàmọ̀ jẹ́ ẹni tí ó mọ̀ dá wàhálà lẹ̀ láwùjọ. Ìṣesí ẹni tó fẹ́ dá wàhálà lẹ̀ nínà ní táwọn èèyàn ń bẹ náà ọba kó tó àwa s'Ògbómọ̀ṣọ́ láìpẹ́ yìí, gbogbo ẹsẹ̀ ẹ̀ tí ń tò gan. Àfìgbà táwọn kan tún wá láti ibì kan tó tún wò wípé àwọn tó fẹ́ dàrú. Ẹjá bẹ̀rù Ọlọ́run ọba, ẹjá bẹ̀rù Ọlọ́run ọba. Ẹ̀yin gangan fún alára yín gan mọ̀ wípé nǹkan tẹ́ ẹ̀ níkàpá òun lẹ̀ ń ṣe. Ẹnìkan wà, jẹ́ kí n sọ̀tàn rẹ̀ fún yín. Ẹni yẹn mọ́ra rẹ̀ ṣùgbọ́n ní ìdákọ rẹ̀. Ẹni yẹn ó wù kó jẹ́ mọ́ọ̀mù bì kan, ìní dákọ èèyàn o, bó bá sì wọ̀ fókè èèyàn sí wàhálà tí ẹnu torí ní dákọ ẹnìkankan. Ó wù kó jẹ́ mọ́ọ̀mù bì kan, ó sì lọ ń sábà wọn tán ṣẹ̀ṣẹ̀ fi ẹnìkan jẹ ìmáàmù Ògbómọ̀ṣọ́ ìtàlá fẹ́ yọ ẹnìkan kúò. Ó lọ bá wọn, wọ́n jọ ń ṣe gbogbo ẹ̀ tó ó rò pé bóyá wọ́n ní kápá àti fòun jẹ mọ́ọ̀mù níbẹ̀ ni, tó ń ti bẹ́ẹ̀ ńkọ́ kò jẹ mọ́ọ̀mù níbẹ̀, tó ń ti bó ṣe bá wọn ṣe tó, àwọn yẹn ò ní kápá àti fìyàn jẹ mọ́ọ̀mù ní kíni o níbì kankan. The only thing tó ṣẹlẹ̀ lánàá yẹn ni wípé Ẹni yẹn o, òun náà lọ register SIM ẹ̀ sí ọ̀dọ̀ àwọn kíni o, ọ̀dọ̀ àwọn Rábítà, gẹ́gẹ́ bíi pé ẹni yẹn wọ́n gbọ́ pé òun làwọn fẹ́ recognize, ṣùgbọ́n kèé ṣe ní kíni o, kèé ṣe ní mọ́sálásí tá a wà yìí. Èmi ti sọ, mo sì tún tún sọ, èmi ò gbógbómọ̀ṣọ́ o, Ìlóbù ni mò ń gbé o, o lè wá mi wálé o, ní tójú rẹ bá rí o, kò sì fara mọ́, kò jù bá ń lọ. Ṣùgbọ́n bí mi ṣe wá, ẹlòmíì sọ pé ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, ẹnìkan ní ẹnìkan lọ́rọ̀ Ògbómọ̀ṣọ́ náà ni ó pa mí, ṣèbí kan náà sáà ni ó pa yẹn, kí ẹ̀ sáà ti kú dáadáa. Ọmọ Ọ̀yọ́ State sì ni mí, bó wá lọ́rọ̀ Ògbómọ̀ṣọ́ ò ṣe kàn mí, ibù kí n jọmọ Ìbàdàn ẹ́ gbogbo ọtọ mọ́ ní àwa la ní Ìbàdàn tó fi débo tó fi dógbòmọ̀ṣọ́ náà, so ti yé wa. So in tá à ń sọ yìí, ọ̀rọ̀ òdodo ni. A ní rẹ́ni tó ṣe wípé ó ń sòdodo, ká wá sọ wípé ẹni tí ń sòdodo yìí o, ká já àwọn tán fẹ́ da nǹkan rú, ká wá gbógun tẹ́ni yẹn, ká wá dákẹ́. Wàlọ́hí, kó ṣe ká máa wá ìbẹ̀ lójoojúmọ́, àmọ́ wá tí ó sì ní sú wa gbàtẹ́ pàṣà àròwó repo, a sì dúpẹ́ fọ́lọ́, ó bless wa. Èmi tún tún sọ o, ìmáàmù Rábítà from ààfin tó Rábítà, ẹni kó wá sí mọ́sálásì yìí, ilé Ọlọ́run ni, kò sẹ́nì kankan tó lẹ́nì kankan ń bẹ́ẹ̀. Ẹni kó wá, ẹ̀bẹ̀ mo kàn bẹ́ lọ́hùn kó mọ́ padà ṣépè fáwọn tí wọ́n ń tì lẹ́yìn gba ẹ sì tì mí sí kí ni o, ẹ sì tì mí sẹ́nu yà. Wàláhì, àwọn ìyà kan wà téèyàn bá jẹ́, Ọlọ́run ọba nìkan ló nígbà tí mọ́ pààyàn o, òun sì ló ní, òun ló nígbà tá ló láyé, òun ló ní iye ọdún mélòó ló ti fún wa. Ṣùgbọ́n gbogbo wa náà mọ̀ wípé téèyàn bá jẹ ìyà lọ́wọ́ sójà, tí ẹ bá ṣe pọ́lọ́ la mọ̀ ìgbà tó mọ̀gbà téèyàn ó kù ní àbá sọ pé ó lè dínkù lọ́jọ́ orí èèyàn. Ah, ọmọ pupa sí lẹ́ni o, ìfẹ́ sọ̀rọ̀ pọ̀, ṣùgbọ́n mo kàn fẹ́ kẹ́yìn rẹ̀ mọ̀ wípé ìmáàmù yìí ò tí ì ṣe kí ni o, kò tí ì resume. Àwa mọ̀ tó dé tí ò tí ì ṣe kí ni o, tí ò fi resume. Àbí Allah subhanahu wa ta'ala, ìmáàmù wa táwa náà táwa mọ̀ ní mọ́ọ̀mù báyìí, tí ó sì ní sẹ́lòmíì títí tí wọ́n fi dàgbà pẹ́pẹ́pẹ́pẹ́, lágbára Ọlọ́run kò sẹ́ni tí ó yọ wọn, lágbára Ọlọ́run kò ní sẹ́ni kankan tí ó yọ wọn. Kọ́lọ̀bà subhanahu wa ta'ala kó jẹ́ kí ẹ̀mí wọn gùn lórí dáadáa. Nǹkan kan ní mọ́ ba èmi lẹ́rù tí mo sì mọ́ bẹ lọ́run bá fún torọ́lọ́run ló lẹ̀mí ẹnìkọ̀ọ̀kan. Nítẹ́mi sọ̀rọ̀ pé gbogbo wa tá a jẹ wọn náà nìyẹn, ká mọ bẹ́ẹ̀ lọ́n kọ́lọ́n jẹ́ Kẹ́mi wọn gùn lórí dáadáa. Ẹ̀ kí ọ̀tá má bàa sọ wípé kò tán yín bí, ìyẹn nìkan ni ká mọ bẹ́ẹ̀ lọ́run. Ọlọ́run ló lẹ̀mí o, kò sígbà téèyàn lè jáde láyé o, kò sí tó ṣẹlẹ̀ táwọn ògbà pàmò Ọlọ́run, ṣùgbọ́n abẹ lọ́run ọba kó jẹ́ kán tún pẹ́ lórí dáadáa. Àwọn jẹgúdújẹrá tí wọ́n ń wò wípé kán kúrò, Ọlọ́run bá jọ ẹ bá wa gbógun tì wọ́n. Àwọn tó ṣe wípé ó yẹ ká mọ bá wọn nídìí dáadáa, táwa ń bá wọn nídìí tí ò da, Ọlọ́run bá jọ in tó bá yẹ wọ́n, Ọlọ́run bá wa ṣe fún wọn. Ìmáàmù wa, Ọlọ́run wa jẹ́ kán borí ọ̀tá. Èyàn kì í wá àfikún láwọn tí wọ́n kún lọ́wọ́, gbogbo àwọn tó ń kún wọn lọ́wọ́ náà, àbí Allah subhanahu wa ta'ala kí ó bá wa dúró tàwọn náà. Téèyàn bá dé bíbá yìí ní anytime, any day, ó rí wípé Allah subhanahu wa ta'ala ó kó àwọn èèyàn tí kí ni o, ìmáàmù Ògbómọ̀ṣọ́. Wàláhì, mo ń sọ̀rọ̀ wọn fẹ́ nìkan lónìí. Sẹ́rí mọ́mù kìí sí pàkànṣà dédé láìkí wọn o. Mo nígbà tí mo ń bọ̀ bí mi ò pè wọ́n. So mo pẹ́ téèyàn ń ṣe nǹkan fún tó sì fẹ́ gba nǹkan lọ́wọ́ ẹ̀, ó sọ fún kó tó wá. Mi ò pè wọ́n torí ìyìn ṣe torí ìmáàmù, mo ń ṣe torí òdodo tí ìmáàmù ṣe kí ni o, tí wọ́n dúró tì ní. Bẹ́ẹ̀ náà ló sì jẹ́ pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń sọ̀rọ̀ àǹdí wọn torí kí ni o, torí òdodo tí wọ́n dúró ti abẹ́ lọ́wọ́. Mọ́ gba òdodo náà kú lọ́wọ́ wọn. Ọlọ́run jọ̀ọ́, má jẹ́ kọ́ta rẹ́rìn wọn o. Ọlọ́run má jẹ́ kọ́ta rẹ́rìn wọn o. Nínú àwọn tó lọ́ta tí ò pamọ́ pọ́n lọ́ta ni wọ́n wà. Yes, tí ò pamọ́ àwọn èèyàn káwọn àwọn èèyàn mọ̀ pọ́n lọ́ta. Tọ̀dọ̀ tí wọ́n yẹn ṣe kí ni o, ó clear pé léyìí lọ́ta. Ọlọ́run jọ̀ọ́, àwọn ọ̀tá mi wà, irú ọ̀tá tó ẹsẹ̀ yọ ẹ̀ nísìn, gbogbo wa pátá la mọ̀ pọ́ta yìí ò fojú hàn tẹ́lẹ̀. Yes, ọ̀tá ni o, ṣùgbọ́n kò ṣe kí ni, kò fojú hàn dáadáa. Ṣùgbọ́n torí ká lè bá àmọ́ bó láṣẹ sá fún Ọlọ́run wájú ṣe kí ni o, Ọlọ́run wájú fojú hàn. Kò dẹ̀ sí nǹkan kan tó ń fa wàhálà. Wọ́n fẹ́ kí mọ́mù mọ́ wo àwọn ìwà kan tí mọ́mù sì mọ̀ pé wà yóò dá lásán náà ni. Ní ti ń dá wàhálà alẹ́ nìyẹn o. Kò sí nǹkan kan, wọn àjọ jà, wọn àjọ ṣe anything. Ṣùgbọ́n àwọn mọ̀ wípé Allah subhanahu wa ta'ala, ẹni tó bá ti lè wà lẹ́yìn rẹ̀, ó ti borí ná. A sì mọ̀ pé mọ́mù ti borí ọ̀tá wọn. Àwa bí Allah subhanahu wa ta'ala, ìmáàmù Ògbómọ̀ṣọ́ náà tó rántí ń ṣe àwọn dáadáa dáadáa kan nínú ẹ̀sìn l'Ógbómọ̀ṣọ́ yìí táwa sì ń rí.
Abẹ́lọ́n gbogbo dáadáa tí ń tọwọ́ wọn jáde yìí, Ọlọ́run má jẹ́ kó daburú láéláé. Àwọn nǹkan táwọn náà fẹ́ ṣe, gbogbo wa náà lárí ìmáàmù fẹ́ ṣe ilé kéwú ńlá. Nínú nǹkan tó dáa nìyẹn náà. Ẹwà àwọn míì wọ́n jẹ́ ìmáàmù bò míì, kí náà ṣe sílùú wọn? Gbogbo apáta la mọ̀ la lè sọ àwọn nǹkan tí ìmáàmù ti ṣe láàrin ìgbà tán débẹ̀ yìí. Abẹ́lọ́run ọba, ilé kéwú ńlá tí ìmáàmù tán ń ṣe yìí, Ọlọ́run jẹ́ ó yọrí o, Ọlọ́run jẹ́ ó yọrí o. Nínú nǹkan tó ṣe pé tó bá tún parí yóò tún jẹ́ bànújẹ́ fáwọn ọ̀tá ló tún wà. Ọlọ́run jọ̀ọ́ jẹ́ kó yọrí sí dáadáa, Ọlọ́run jẹ́ kó yọrí sí dáadáa. Ìmáàmù tuntun, ìmáàmù ààfin Rábítà, òun la rò pé káwá kí, ṣùgbọ́n àṣé kí ni o, àbá wọn. Abẹ́lọ́run ọba kó jẹ́ káwa náà délé láyọ̀ àtàlàáfíà. Ẹnìkan sì wà tó ní wọn bí mi dá kí n wá sí Ògbómọ̀ṣọ́. Ó yẹ kó àhà èmi ọlọ́mọdé àríwá làwà àfáàlà wa o. Ṣé tó bá pàdé èmi gan só lè dá mi mú? Ká tó wá sọ pé èmi ló dènà dé omi tó bá mọ́ wọ̀n ba lè mọ́ sí kí ni èèyàn mọ́ rẹ́ lásì ẹnu lásán ni. Abẹ́lọ́wọ̀n ba kó dúró tẹnìkọ̀ọ̀kan wa. Ẹnìkan tún sọ̀rọ̀ kan, ó yẹ kí n clear yẹn náà. Àgbàlagbà ni wọ́n, mo sì like wọn, mo sì mọ́ respect wọn dó àjọ síbì kankan náà o, ṣùgbọ́n wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan tí mo wá pé àgbàlagbà kò wáyẹ kó mọ̀ sí kí ni o, langbalangba, torí ṣe sí langbalangba nìyẹn. Ẹni yẹn ní gbogbo ẹni tó bá ti níṣòro láyé kó mọ́ fọ̀rọ̀ rẹ̀ lọ ń yàwó mẹ́ta o, torí pé àwọn yàwó mẹ́ta mọ́ dákun ni. Ó dákọ bí àwa mẹ́ta, ó tún dákọ Malam Yusuf Adépọ̀jù, ó tún dákọ ẹnìkan náà, ìrántí mọ́ sá. Ó nítorí ẹni tó bá ti fọ̀rọ̀ lọ wá, a mọ́ ṣe kí ni o, a mọ́ dọ̀rọ̀ òru sí ni. Amọ̀dí tẹ́ fi sọ bẹ́ẹ̀, ó wù yín ká dákẹ́ ni. Ẹ wò pé wọ́n sọ pé àwọn là ń dàrú, á lè dákẹ́, wallahi á lè dákẹ́, torí ẹ̀yin kọ́ lẹ lọ̀rọ̀, àwọn tó sì lọ̀rọ̀ mọ̀ pa àṣẹ kí ni o, àdàrú. So á tún ká pé bá ṣe ń ṣe yìí lẹ fi ń pè pa ń dàrú, àwa abẹ́ náà kó jálè mọ́ dàrú sí. La haula wala quwwata illa billah. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.